Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ mọ́ kíra wa kú dédé àkókò yẹn bí kíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí gbóhùn mi jákèjádò àgbáńlá ayé. Mo kí níwá, mo kí lẹ́yìn, mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá porongodo látòkè désàlẹ̀. Alfa kú dìbò ní akú election gbogbo wa. Ó yẹ kí n gbé àwọn nǹkan kọ̀ọ̀kan jáde láti ìgbà tí election ti bẹ̀rẹ̀, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní dìbò lónìí. Wọn mọ̀ọ́mọ̀ gbé jáde torí àwọn ìdí kan ni. Bó wá ní o, bó wá ní bó ní kíní ọ̀hún wọ́ lọ o.
Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ 37 dáná, ta ló máa dúró?
Ibo ni kíní ọ̀hún wọ́ lọ o?
Ẹ jẹ́ ká múra wa.
Ta ló máa jẹ, ta ló máa gbégbé orókè, ta ló máa gbégbá lẹ̀ẹ́lẹ̀, gbá oró lẹ̀ẹ́lẹ̀?
Ọmọ ìyá ìyá.
Ta ni yóò wọlé, APC ni àbí PDP?
Òdòyìn.
Ẹ jẹ́ àrẹ.
Gómìnà Gbóyèga Oyètọ́lá ló máa wọlé ni àbí Sẹ́nitọ́ Démọ́lá Adélékè?
Ilé wa ká lè gbádùn Yorùbá o.
Ó ṣe o, ó dùn ni o, ó ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbowó ìdìbò.
Tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko.
Ọ̀ṣun decide, ọdún Ọ̀ṣun decide. Mi ò tí ì ready láti wá sọ result fún èmi kọ́ ni màá ṣáájú àjọ INEC hàn.
Ẹrú tó ilé tí
Ó dìgbà tí INEC bá tó sọ result ká tó mọ nǹkan tá a fẹ́ sọ nípa rẹ̀. Ṣùgbọ́n tó hàn tó sì dájú, bóyá ládùúgbò wa, bóyá nílé wa, bóyá nílùú wa, bóyá ní gbogbo ìpínlẹ̀ yìí pátápátá náà ni wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ń gbéná. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ àjà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Bá gan torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà jà?
Bí n tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, bó bá lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a jẹ́ pé ìran Yorùbá ṣetán láti gbara wọn tàbí láti bọ́ kù ní oko ìmúnisìn.
Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa
Èmi mọ̀ wípé ìran Yorùbá, àwa la ní ká ní sùúrù, àwa la ní ká fi sùúrù tẹ̀yàn lọ́rùn, ṣùgbọ́n bá a bá ti bínú àti bínú.
Máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Wà bí aláìmọ̀ o. Ẹ má jẹ́ àṣọ̀tẹ̀ síra wa.
Wẹ́ẹ̀ Táyé ló ń lead ní Kẹ́hìndé ló ń lead, ẹnu tèmi kọ́ lẹ́ ti gbọ́ asáǹfọkàn bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, but a fẹ́ gbọ́ inconclusive lọ́tẹ̀ yìí. Tàbáwọn òyìnbó mi ìta àgbọ́rí kánìkan kan wá sọ ọ́ létí wa, àṣàfẹ́ gbọ́ inconclusive, a fẹ́ gbọ́ conclusive, ó conclude lọ́tẹ̀ yìí.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́, àbí kí ni ká ti gbọ́ òó pa wá gan là ń ṣe.
Báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn a máa yánjúra wọn lọ.
Ra wa.
Ọba ń gbọ́ dẹ̀mọ́ mọ́ wà, dẹ̀mọ́ mọ́ wà, bọ́ọ̀rọ́wọ́ mi ò rínú mi, dẹ̀mọ́ mọ́ wà.
Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa?
Ìran Yorùbá.
Ká torí ká lè
Ọjọ́ kan là á sòfin mọ́fokò mi sọ̀nà mọ́.
dépò ká máa jẹra wa lẹ́sẹ̀.
Well, to God be the glory, àti ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó mórí tèmi wúńbẹ̀ náà ni pé kò sí wàhálà, kò síjà, kò sí jàǹgbọ̀n, kò sí pé ẹnìkan kú tàbí ẹnìkan fẹ̀mí ẹ̀ ṣòfò.
Sódà.
Ògo ni fún Ọlọ́run.
Ọmọ Yorùbá.
Àárí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́ọ̀gì náà ni wọ́n mú ìbọ̀tà àwọn agbófinró wọn kájú ẹ̀ dáadáa.
Èso kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo nǹkan foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi.
Ọ̀pọ̀ àwọn olóṣèlú náà ni wọ́n ti ń ṣẹ̀sìn lónìí, àbáwọn tọ́jú ẹ̀sìn wọn ká lè sọ dáadáa ńgbà tó bá tásìkò.
Ní ibi táyé lajúdé yìí sótún yẹ káwa.
Wọ́n mú kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pa kú oríire adi free fair election lónìí.
Yorùbá ṣera wa ṣé bí yóò yẹ ká lè parapọ̀.
Àwọn ọ̀pọ̀ ọ̀daràn tí wọ́n ní wọ́n mú, bóyá wọ́n tàtà tòpò láti ìpínlẹ̀ Èkó wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n rò pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsìn jẹ wọn, mọ̀ pé ẹ̀rùn á máa yanjura wọn lọ.
Káwo bí Yorùbá.
Wọ́n mọ̀ pọ́mọjá ti kú òníye tọ́wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kó níbi tàná.
Ṣe
Wẹ́ẹ̀ làkàndá ọ̀rọ̀ Awíkonko lórí ọ̀rọ̀ tìlẹ́sàn ìpínlẹ̀ Ọ̀ṣun n ò ní púpọ̀ láti sọ for now until tí àjọ INEC tí wọ́n bá kéde èsì ìdìbò gbà náà la tó máa sọ̀rọ̀.
Yorùbá.
Láì dènà pẹ̀lú, ẹja sọ̀rọ̀ nípa ti Princess versus Mama Rainbow àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Yomi Fábíyì, Bàbá Ọlọ́fàáná àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn èèyàn tí wọ́n dìde láti gbèjà Bàbá Ìjẹ̀ṣà, gbogbo wọn ni Princess Damilọ́lá, gbogbo wọn ló sọ̀rọ̀ sí yánnayànna, ṣàkàṣàkà. Kí wá ṣe pọ́ sọ̀rọ̀ sí wọn nìkan, ó ń ṣépè fún wọn. Kò ṣépè fún wọn lásán, ó ń fi ọmọ ṣépè fún wọn. Meanwhile, Yorùbá ní béèyàn bá jàre, bí ó bá ní sùúrù, yó padà jẹ̀bi. A lè dá Princess lẹ́bi, ṣùgbọ́n àwọn ibì kan wà tá a ti lè pera wa ṣàkíyèsí. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni àná lára ń ta. Princess ni wọ́n bá yé òun jẹ́. Kò sẹ́ńtọ́ bá yé rẹ jẹ́, madam, ìwọ lọ bá yé ara rẹ jẹ́. Ká ní lóòótọ́ nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, why tó jẹ́ after 7 years lẹ́tọ́ dìde? Àwọn dèdèrìn kan ń ṣépè fún adájọ́ tó dájọ́. Ọ̀dẹ̀ nìyí. Adájọ́ tó dájọ́ yìí, ntí ń bẹ́lẹ̀ ládájọ́ máa ń dájọ́ lé lórí. Ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ adájọ́ ládájọ́ fi gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Lóòótọ́, gbogbo wa la máa ń wà sentimental láwọn àkókò kan. Majority wa ló máa ń wà emotionally carried away láwọn àkókò kan, because a máa fọ̀rọ̀ kan pa mí dùn nígbà tá a wà ní kékeré pé bàbá ẹni ò ní jẹ́ gateman lọ́rùn kọ́ wa lajúlẹ̀ kọ́mọ tó bí ọ kọ́ wọ ọ̀run àpá. So ewu tí kan bẹ́ẹ̀ òun ni wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ká má jẹ́ kí emotion wa kó máa bo òótọ́ àti òdodo mọ́lẹ̀. Princess ń bínú, Ìyábọ̀ Òjó jáde, òun lè ta léhun láti rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló take it personal. Bí èèyàn bá jẹ́ abiyamọ lóòótọ́, bọ́ ọ bá gbọ́ wípé wọ́n rape ọmọ ọdún 7, ọmọ ọdún 10, 12, ìfọ̀n ọmọ ọdún 14, brain èèyàn máa touch, inú máa bíyàn. Èèyàn ò fi sírò ara ẹ̀ pé ká ní ọmọ tèmi wọ́n ṣe bẹ́ẹ̀ sí, how will I feel? Báwo ni mo ṣe máa act? Kí ni mo máa ṣe? Ṣé mi ò ní ṣe ju àwọn tí wọ́n ń bínú yìí lọ? Ṣùgbọ́n still, a máa ń dẹkùn nǹkan díẹ̀díẹ̀. Sẹ́tọ̀ Princess jáde láti máa ṣépè lé àwọn èèyàn lórí, ẹ̀tọ́ ẹ̀ ò jáde mọ́. Why? Ibi tó fẹ́ kígi owó sí, igi ti wó síbẹ̀. Ó promise Bàbá Ìjẹ̀ṣà pé ó máa rán lẹ́wọ̀n, ó ti rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n already.
Kí Bàbá Ìjẹ̀ṣà ó jáde lọ́la, ó ti wà convicted, wọ́n ti rán lẹ́wọ̀n rí. So gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ó yẹ kéèyàn máa dé ìkóríta kan tí ó ti máa ní ẹ̀mí ìmójúkò, ìmọ́kànkò, ìdáríjì ni. Náà ẹ jẹ́ ká wò ó. Princess jáde, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbá, ó ń ṣépè fáwọn, ó ṣépè fún kòkó bàbá sásùn. Eléyìí máa jẹ́ kí ọ̀tá ó máa pọ̀ sí i. Àwọn èèyàn ká máa wò ó gẹ́gẹ́ bí alárífín. Àwọn èèyàn kan máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tó fẹ́. Àwọn ọmọ àwọn tó ń ṣépè fún iná ò ní gbẹnu dákẹ́ láti máa sọ fún èèyàn kan pé kò ní jèrè ọmọ. Ó wà too expensive, irrespective ntòwù kí wọ́n sọ. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ìka tó bá ṣẹ̀ ńlọ bá gé. Ẹni tó bá bú mi ni mo lè bú, ṣùgbọ́n ẹni tó bá fọmọ ṣépè fún mi, tèmi náà bá fọmọ ṣépè fún, kò tí ì bá àdìjò. Ṣùgbọ́n látàrí pé èèyàn kan support ẹnìkan, èèyàn kan support ẹnìkan, kò tí ì mú gbogbo eléyìí dání. Majority àwọn èèyàn ń béèrè wípé ṣé gbéraga ló kó bá Bàbá Ìjẹ̀ṣà tó bẹ́ẹ̀ ni àbí báwo? Because expectation many of us ò ní wípé sorry lásán ọmọ ń tó nǹkan ṣe. Àìlèṣe sorry, ó ti tú ọ̀pọ̀ gbéyàwó ká, ó ti tú ọ̀pọ̀ ọ̀rẹ́ ká, ó ti bà ọ̀pọ̀ ẹbí jẹ́, ó ti bà ọ̀pọ̀ ilé jẹ́, ó ti dàbàrú ọ̀pọ̀ ilé iṣẹ́. Yorùbá ní ajẹ̀bí mọ́mọ́ ní fogún jàlú. Dọ́símù wípé Bàbá Ìjẹ̀ṣà ò wá mọ̀ wípé òun jẹ̀bi lọ́nà kan àbí kejì, so make attempt láti bẹ princess, because if I were in his position, I will be the first person láti kó èèyàn relé princess láti rèé dìmọ́ lẹ́sẹ̀. My dear sister, ìjà ló dé lórí dòwe, tàbí kẹ̀ ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, tàbí kẹ̀ wáyè nínú ọkẹ láti foríjì mí. It now depend on princess, yọ gbẹ̀bẹ̀ ni àbí ò ní gbẹ̀bẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ princess, òye yé mi pé àna Bàbá Ìjẹ̀ṣà, ìyá tí Bàbá Ìjẹ̀ṣà fẹ́ mọ́ lọ́wọ́ ẹ̀, ó ti mú Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn láti lọ bẹ̀ princess. Àwọn ìṣẹ̀dá èèyàn kan wà tó jẹ́ pé wọn ò ní gbẹ̀bẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀ wọ́n tó, wọn ò ní gbẹ̀bẹ̀. Àwọn kan lè fẹ́ gbẹ̀bẹ̀ kọjá àwọn elégbèróró, àwọn alágbàtà tí sọjà dọ̀ wọ́n, àwọn rúsídá, àwọn ìkà tí ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa sọ fún pé má gbà o, mọ́ o sì máa dáríjì. Ibi tá a gbé ọ̀rọ̀ yẹn dé, èèyàn gbọ́dọ̀ dáríjì ẹnìkan kan moment yẹn, because bẹ́lẹ́jọ́ bá lòun ọ̀sẹ́jọ́ mọ́, wọn á máa tó ẹjọ́ ká láwọn àkókò kan. Láwọn àkókò míì, ìjọba lè sọ wípé ẹjọ́ yìí ti kú lẹ́jọ́ tiẹ̀, ó ti dẹjọ́ ìjọba. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn àjọ kan lè sọ pé ókè, ìwọ lọ fẹ́ dáríjì o, àwa ti involve, ò lè dáríjì. Ṣùgbọ́n tó bá wá bẹ́ẹ̀, ẹni tó lẹ́jọ́ máa ń wà in sober mood débi pé ẹni tí ó ní ẹjọ́ against ẹ̀ yóò ti rí ẹni yẹn nírìí wípé ó ti túwọ́, ó ti túsẹ̀, kò ní ní ẹni yẹn lọ́kàn mọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀. Yóò ti wò pé after all, ẹni gan ti jupájusẹ̀, kádàrá lọ́kọ̀, kádàrá lóko. With that, ẹni tó bá ní àròjinlẹ̀, tó mọ̀ wípé yàrá kan láyé, ìmọ̀ tètè dáríjì yàn. Yorùbá ní bọ́n bá mú yàn bẹ̀ ọ́, tètè gbà. Bí wọ́n bá mú ọbẹ̀ yàn, ọmọ nira tí ń bẹ ń bẹ̀. Wọ́n wá mú yàn bẹ̀ ọ́, ó tètè gbà. Bí wọ́n bá mú ọ gangan lọ bẹ̀ yàn, tọ́jà tán mú ọ lọ bẹ̀, ọjà alágídí ọkàn tí ń pòun ò ní gbà, títún wá ń ràròkà àròkàn, tí mẹ́kọ́ àsun dá wá, títún wá ń hu ìtàn, ìtàn tó ti lọ, àwọn ọ̀rọ̀ tó ti lọ, tó ń tún hu sókè láti máa ru ọ́ nínú sí i.
Ìwọ gan máa dé stage kan pé after all, à ń bẹ Ọlọ́run Ọba, ọ̀ ń gbọ́. Wọ́n ìta wá gbé yẹn lẹ́ran ara tí ó wàá takú wọn lé, tí ó wàá sọ̀rọ̀ ẹ̀ dígbàkejì Olódùmarè kalẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ bá ọ̀rẹ́ bí ọba nígbà èèyàn fẹ́ dàrú. Ẹ̀ńtọ́ lẹ́jọ́ ní ọmọ àtẹ̀wọ̀n bàtà mọ́lẹ̀ pé ní sùúrù, ní sùúrù, èmi mo ní kinní, èmi mo mọ bí ṣe ń jó mi, ní sùúrù. Wò ó, agbègbè ìmọ̀ra náà ni yàrá kan láyé. Ẹ̀ńtà pàdé bàbá ń gòkè, possibility ń bẹ ká tún pàdé ẹ̀ bàbá ń sọ̀kalẹ̀ ẹ̀ bọ̀. Kò sẹ́ni tí ò ní nílò ẹnìkankan láàrin wa. Bọ́bá wá jẹ̀mí ni princess, ó béèrè fún ìdájọ́ òdodo, Ọlọ́run Ọba ti fún ọ nípa rírán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ rí ntọ́ṣẹlẹ̀ yìí, ó ti àfẹ́ẹ̀tì bàbá Ìjẹ̀ṣà gan. Òpònú kan ń bá mi sọ̀rọ̀ lórí YouTube, ó ní gbogbo èèyàn ni wọ́n máa ń pè ń bọ̀dá tiẹ̀. Mo ní dẹ̀dẹ̀rìn ni ọ́. Ìwọ ọmọ wípé mọ̀lẹ́bí mo lára mo níyè kan. Ìwọ ọmọ wípé mo láwọn ọ̀rẹ́ rẹpẹtẹ. Ìwọ ọmọ wípé mo láwọn alájọṣiṣẹ́pọ̀ rẹpẹtẹ kí n tó dàkàndọ̀rọ̀ Awíkonko. Ọmọ páwọn èèyàn kan ni mò ń bá ṣe. Ọmọ ìlú wo ni ìwọ pé bàbá Ìjẹ̀ṣà? Ọ̀wá mọ̀ pé lè fẹ́ ni ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yọ ṣẹjà. Mo wá ń dá lóhùn wípé bàbá Ìjẹ̀ṣà kì í ṣe àràbá tán, kì í ṣe pé mò ń tan náà wẹ́bí. Ẹni tó súnmọ́ mi bíi sọrùn, ẹni tí mo súnmọ́ bíi sọrùn. Mo wá láǹkì ànsá, wọ́n gbé abisu gbọ́rọ́gbọ́rọ́ lóko, abàgbàdo bọ̀kọ̀ àbọ̀kọ̀ àlàálà. Ó tún wá ní ẹ dákun, àgbẹ̀ ló kún bẹ́ẹ̀ ni àbí ìnájà? Ìnájà máa gbé su. À ń kí ànsá, ìwọ́ lọ́mọ ẹni ó kú. Wọ́n ń gbé ọfà pò rọrí kú ni ọkùnrin nu àtàbọ̀n mọ́tàsé. Ó tún wá ní sọdẹ ló kún bẹ́ẹ̀ ni àbágbẹ̀? Àgbẹ̀ á máa sọdẹ ni, àgbẹ̀ á máa pẹran ni. Mo ní ní kété lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tí wọ́n release ẹ̀, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lọ́kọ́kọ́ wá bá ṣe iṣẹ́ papọ̀. Àdúrà ńlá ń gbà wípé kọ́lọ̀ ń jẹ́ kí aago yìí ó yí kò lórí ẹ̀. Àkótàjọ máa wà nígbà náà yóò tó ọ̀sẹ̀ 3 completely dáadáa. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, mo dá sí i, mi ò deny ẹ, kò wá lè dùn ní kí n wá deny bàbá Ìjẹ̀ṣà. Ọ̀sẹ̀ sọ́wọ́ lónìí nu, ó lè jẹ́ apá ni ọ̀sẹ̀ sí lọ́la tàbí tán. Ẹni tí ò tí kú ò tí màrùn tí yọ pa. Ọlọ́run ò sùn, Ọlọ́run ò dẹ̀ gbàgbé ẹnì kankan. Ọlọ́run Ọba ńlọba tí pín tí dọ́gba, òun náà ní pín tí kì í dọ́gba. Ó fún princess ní judgement. Do you know pọ́lọ́ ń lè fún bàbá Ìjẹ̀ṣà náà ní judgement lọ́la? How? Wọ́n ti rán lẹ́wọ̀n. Ọlọ́run Ọba lè sọ pé kí appeal ó yá kánkán, kí wọ́n sì síjú àánú wo látàbí court, kí wọ́n sì dá láre. Àwọn méjèèjì ló ti wà fulfilled. Ẹnìkan wà affected. Ẹni tó wà affected ni bàbá Ìjẹ̀ṣà, torí pé ìlẹ̀kẹ̀ mi já mà tó so okùn kì í gùn tó kùn mọ́. Ó ti di tẹ̀wọ̀n dé. Iṣẹ́ ti ní k-leg, gbogbo tó ní ló ti tà tán tẹ́lẹ̀ already. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ló fi ń live. Ó kù bí ọjọ́ 5 tán máa àbọ́jọ́ 4 tán máa sentence ẹ̀, ló ń sọ fún mi pé kí n máa bóun gbàdúrà. Ọjọ́ Thursday ní final judgement. So èmi ò lágbára, Ọlọ́run ni mo ní. N tí mo lè sọ ni wípé Ọlọ́run yóò kó yọ, ṣùgbọ́n kádàrá kò, kádàrá dẹ̀kọ̀. Kádàrá kò in the sense pé n tí yóò ṣẹlẹ̀ sẹ́dá kò ní ṣaláì ṣẹlẹ̀.
Because ọ̀pọ̀ máa wò pé oníkádàrá kò tún ní kádàrá kọ̀. Ibi tí kádàrá ti kọ̀ ò ní pé àwa fẹ́ lọ́nà kan, kádàrá wa kọ̀, ó ní bí ó ṣe rí lélẹ́yìí. Yorùbá ló jinlẹ̀ jù. Ìrìn àjò bàbá Ìjẹ̀ṣà ti wá rí báwọn, yíyẹ̀yẹ́ kọ́ lọ́kàn, sísáta kọ́ lọ́kàn, sísọpọ́lọ̀ ń mú kọ́ ló máa solve problem ilé ayé tiwa. Ẹ jẹ́ á máa ríra wa gẹ́gẹ́ bí ẹni pé ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ìwọ lè má ṣe princess lónìí, ó lè jọ́tọ̀ lẹ́ntì wọ́n ṣẹ̀. Ìwọ lè má fipá báyàn lò pọ̀, kó jẹ́ pé pípa sáyé ni wọ́n ń pààyàn. Kì í ṣèwà tí bàbá Ìjẹ̀ṣà wù, bó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe o, kì í ṣèwà tó wù ló burú jù nínú ìwà tí ń bẹ láyé. Yes, a lè sọ wípé because kò tí ì sí ẹ̀rí tó fi hàn wípé ó harass ẹ̀ sexually by penetration. So with that, kò sí ẹ̀dá tó lè dájọ́, Ọlọ́run ọba mi nìkan ló lè dájọ́ àfẹ̀yìn pínran. Òòṣà òkè nìkan ló ń mojú àmọ́ òkun síkà. Gbogbo ọ̀tá fàsókè yìí dó borí, ẹ̀san ń bẹ. Àbígbẹ̀yìn Olódùmarè, ẹ̀san ló kọ rẹ̀. Now, kí pàṣọ mi ọmọ sọ̀rọ̀ jù, princess wá sọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣé ẹ ti rí? Bẹ́ẹ̀ bá ti rí, ẹ̀yin náà jájọ fojú wa lóúnjẹ díẹ̀, kó má dàbí ẹni wípé tàkàndá tiẹ̀ ti pọ̀ jù, bóyá torí pọ́ jẹ́ brọ́dà ẹni àbí nǹkan kan. Kò rí bẹ́ẹ̀. Ó jẹ́ brọ́dà mi, tó bá wù ẹ̀ṣẹ̀ kó jì ẹ̀ṣẹ̀. Ó rú ni lójú ni o. Yorùbá sì ní bọ́ bá ní rú ni lójú ṣé lágbélẹ̀ léèrè. Ó rú wa lójú entirely, ó ṣókùnkùn sí wa, ṣùgbọ́n hàn sí princess, ó hàn sí bàbá Ìjẹ̀ṣà, ó hàn sí princess in the sense pé ìwọ ló invite ẹni yìí, bóyá torí ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ ló fi invite ẹ̀ wá pé ó fẹ́ jìyà, ó fẹ́ kó jìyà, wá set ẹ̀ up. Ìkànnì yẹn ó hàn sí bàbá Ìjẹ̀ṣà in the sense pé sọ́sẹ̀sẹ̀ yìí lóòótọ́, either 7 years back or eléyìí tán ló ṣe yìí. N táwọn méjèèjì bá sọ síta, network yẹn ni ó fún mi ní ìdánudúró o. So lójú ìwòye tèmi, princess ti rí ìdájọ́ òdodo tó fẹ́ gbà. Mọ́ ń bọ̀ kí n tó tiẹ̀ wá sọ̀rọ̀ nípa iye ọdún mélòó ni wọ́n fún bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ àfojú wa lóúnjẹ fún ìṣẹ́jú bíi mélòó kan.
Those of you who knew that Olanrewaju James Omiyinka was a child molester, was a pedophile, was a rapist, and you also kept quiet. Gbogbo yín, you are going to share in that cause. Láti èní lọ, ẹ ní jèrè àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mrs. Omikunle Funmilayo, I put everything on hold for you. I supported you. Supported. You saw Baba Ijesha. Why didn't you give it to him? Your own daughter that was married to him stayed completely away from me. Even when he asked me to come and beg her in London, and I mentioned this, she didn't want to. And I kept on asking you, Mama, how come your daughter doesn't even want to have anything to do with this person? You say you don't know. Weeks before then, you said on your set, and I quote, Lanre, ó ń ṣe àwọn ọ̀wà kan, àwọn ọ̀wà dọ̀tí kan mo rí pé I was like, what? Let me tell you one thing that you don't know. Tradition says respect your elders. Yes, whatever the elders say is okay. That's tradition, that's culture. But it doesn't blind us to the truth. It doesn't say that there are some elders that are not evil. And if you are evil, evil is coming for you. Evil ti dé fún yín. Ó ti wọ inú ilé yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Fúnmiláyọ̀ Omíkunlé Àdàbí tí mi ò bá fi tọkàntọkàn ṣe fún ìwọ àti àwọn ọmọ ẹ. After coming to my house to weep, to roll on the floor, to bring Ijesha to beg me, you had the effrontery láti máa wá sí court. I don't mind anybody betraying me. That's me.
But you have the effrontery to join somebody who is a rapist, who has destroyed lives of a lot of young people. Let me tell you, nothing can excuse it. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Madam Idowu Phillips, aka Mama Rainbow. Ẹni tó bá mọ̀ yín kó lọ sọ fún yín. Mò ń sọ fún yín, èmi Princess Olúwadámilọ́lá, mò ń sọ fún yín, Ìdòwú Phillips, aka Mama Rainbow. You know I know you very well. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Gbàdàmọ́sí sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ pé you said, oh, you are a. Mò ń sọ fún yín, èmi Princess Olúwadámilọ́lá, mò ń sọ fún yín, Ìdòwú Phillips, aka Mama Rainbow. You know I know you very well. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Gbàdàmọ́sí sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ pé you said, oh, you are a nurse, you went, which we know you never. Àwọn tí ò mọ̀ yín lọ́ máa mọ̀ yẹn. I'm telling you now, Madam Idowu Phillips, when you were in Odunfa, àmọ̀ yín. All the people that you thought you were guarding, especially Sake, involved in molesting girls, doing all that. Ẹ wo bí ẹ̀yin ará Odunfa, if I'm lying, you will know there is this song you used to sing. Àṣẹ ìgbé kankan ò sí nílé ayé. Ẹni tó ṣe eré ń ṣe ló ṣe pamọ́, ẹni tó ṣe é kà ó ṣe é pamọ́ ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yọ lọ́rùn. Kò jẹ́ fi gba kan ọ̀bọ̀. Yes, I registered there myself in that Odunfa because then they were the in thing. I approached Yinka Quadri and Ogogo, but paid for the form, everything. And I told them I'm already an actress, so I don't need to come for your real. Fún yín, ẹ̀mí mú adágbére fún yín pátá Rainbow. Ṣàpẹ́ tẹ́wọ́ àlà fún. Tí ẹ fi hàn mí pé ọ̀hún. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí n dẹ̀ rí kọ́lọ́run fi hàn mí pé yes, Princess Ìdòwú Phillips o, ó ti tó. Tí ẹ bá lọ túbá fún gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ tí Ìjẹ̀ṣà ti ṣèkà fún, tẹ wá pè mí, tẹ ń pretend, tẹ wá lọ lẹ́yìn mi, tẹ lọ ń bà mí jẹ́, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ débi pé ẹ lè mú mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣátà mi. You went on the news, Ìdòwú Phillips, Ìyá Rainbow. Ọlọ́run Mọ́sórí Mọ́ládé tí wọ́n là ṣe, Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Jacob, Isaac àti Abraham, adágbére fún yín, ẹ̀mí mọ́ adágbére fún yín pátá. Lost all hope. One of them was almost suicidal. You think coming online and bullying people, it ends there? No, it doesn't. You think coming online and just typing whatever you want to, you think it doesn't end there? Ẹ ní lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo ègún tó wà nínú Bíbélì, kó máa jẹ́ ti Akeem Odumosu, kó máa jẹ́ ti Yomi Fabiyi, gbogbo àkọ́bí yín, gbogbo ọmọ tó ti ara yín jáde, ẹ ní jèrè wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì àtúrà nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀ Diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹ
Wẹ́ẹ̀, mo kí gbogbo yín pé káàbọ̀ padà.
ní ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká
Awikonko Broadcasting Tutorial, mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ nípa rẹ̀.
síra wa.
Ilé Ifẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, Ilé Ifẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun náà la gbé kalẹ̀ sí.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Àwọn èèyàn tí ń forúkọ sílẹ̀, àwọn èèyàn tí ń forúkọ sílẹ̀ fún ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa bá a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, bóyá nílànà ti rédíò àbí nílànà ti tẹlifíṣàn, pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tá a fi kọ́ni ti fi yé ni yékéyéké.
Gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n.
Kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ la lè sọ pé wà, ṣùgbọ́n àkọ́kọ́ irú ẹ̀ náà ló wà. Ìdènà wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ bá a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ló jẹ́ wípé tíọ́rì òun náà ni wọ́n mú ní bàádà, and again èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń kọ́ wọn bẹ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀.
Ìyàtọ̀ tí ń bẹ ní Awikonko Broadcasting Tutorial òun náà ni pé 95% practical, 5% theory òun náà ló máa jẹ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé èdè Yorùbá tó yanrantí, lílo òwe, àkànlò èdè, èdè Yorùbá, àṣà Yorùbá, ìmọ̀ ìjìnlẹ̀ nípa Yorùbá, òun náà ni ó jẹ́ àkọmọ̀nà tiwa ńlá múnibàdà lámúlọ́kókódùn ni àfẹsíṣẹ́ lórí gan sánsan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì tó lọ sí mass communication nílé ẹ̀kọ́ gíga, òun náà ló jẹ́ wípé wọn kì í láǹfààní láti lè fèsì microphone tàbí fèsì kámẹ́rà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ pè wọ́n pé kí wọ́n wá sọ̀rọ̀, ẹ rí i pé ó máa dàbí ẹni pé wọn ò kọ́ nǹkan kan nílé ẹ̀kọ́ ni. Gbogbo yín náà làǹfààní wà fún.
Mọ́jà sọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Ọmọ tó bá wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa tó sì ní ìmọ̀ ìjìnlẹ̀ tó sì fojú sí ń tá a kọ́, ṣùgbọ́n kó tó wá rí i dájú wípé o ní first certificate tá a mọ̀ sí talent, wọ gangan ní ẹ̀bùn yẹn lára rẹ̀. Àwọ̀ kàn bọ́ ooru jáde, á kàn bá ọ ọmọ pé crude ló sì wà, á wà bọ́ refine ẹ̀, yóò rí ibi dán bíi góòlù.
Ẹ má jẹ́ ká síra wa.
Ẹ má jẹ́
Àǹfààní ń bẹ́ńlẹ̀ fún ọmọ tó bá la ọ̀dọ́ wa kọjá. Àkọ́kọ́ náà ni pé Awikonko TV lórí social media yóò jẹ́ ọ̀nà àkọ́kọ́ láti fi ẹ̀bùn rẹ̀ hàn sáyé. Ó láǹfààní láti máa lo. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé á láǹfààní láti tọ́ka rẹ̀ sí iléeṣẹ́ rédíò tàbí tẹlifíṣàn tí wọ́n bá nílò rẹ̀. Níwọ̀n bá àgbà tó jẹ́ wípé àwa ti bọ́tún ṣe àti bóṣì ṣe abáwájú ṣe abẹ́yìn ṣe, a sì mọ̀yàn káàkiri láwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn, á lè fọwọ́ sọ̀yà pé àmọ́ ọlọ́mọ kan tó ẹ̀sẹ̀ sí tán lọ́dọ̀ mi, ó dáa fún nǹkan báyìí, ó dáa fún nǹkan báyìí, ó dáa fún nǹkan báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Má gbàgbé pé ilégbèé ń bẹ fún àwọn tí wọ́n wá látọ̀nà jíjìn réré, ilégbèé ń bẹ fáwọn tó wá látọ̀nà jíjìn réré.
Báwo rẹ ni báwo wa sọ̀rọ̀.
Having said that, bákan náà ni online tutorial fún àwọn ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ fẹ́ kí ọmọ yín ó gbọ́ èdè Yorùbá, tẹ́ fẹ́ káwọn ọmọ yín ó lè sọ èdè Yorùbá, tẹ́ fẹ́ kí àwọn ọmọ yín ó mọ àṣà Yorùbá, torí ìgbàkigbà tí ó bá jẹ́ ilé làbọ̀ sinmi oko, àti pàápàá kí wọ́n má bàa sọ èdè abínibí wọn nù. Àǹfààní ti sílẹ̀ orí Zoom láti máa ṣe lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bá mi sọ̀rọ̀ ń parẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n tí mi ò tí ì ṣetán nígbà yẹn. Ara àdé nìyí tó fi jẹ́ pé College of Education òun náà ni mo lọ, English Yorùbá òun náà ni mo study. Mo fẹ́ mọ báwo la ṣe ń kọ́ ọmọ gan, kò sí ní tí wọ́n fi ń kọ́ ẹ̀dá léde Yorùbá láṣà Yorùbá tẹ̀mí Àkàndá ò ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nílànà bá a ṣe kọ́ọ̀yàn nílànà ẹ̀kọ́ ni mo lọ kọ́ ní ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ olùkọ́ni tá a mọ̀ sí College of Education. Mo ti wá ṣetán báyìí, gbogbo ètò ti tò báyìí. Tẹ́ ẹ bá lọ́mọ Amẹ́ríkà ni o, United Kingdom ni o, Germany ni o, France ni o, Italy ni o, Spain ni o, Brazil ni o, Argentina ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ kọ́mọ yín ọkọ̀ èdè Yorùbá bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ fún wọn, bá a ṣe ń so ọ̀rọ̀ pọ̀, bá a ṣe ń to gbólóhùn papọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdánimọ̀ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nǹkan àṣà, ohun ọ̀gbìn, oríṣi ẹranko, oríṣi ẹyẹ, òwe, àkànlò èdè, òǹkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ mí wípé tán bá sọ̀rọ̀ nípa èdè àtàṣà Yorùbá, Àkàndọ̀rọ̀ Awíkonko, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Mo jinlẹ̀ nínú ẹ̀, inú ẹ̀ ni wọ́n bí mi sí, inú ẹ̀ ni mo dàgbà sí. Kì í ṣe pé mo rèé kọ́ níléèwé, mo ẹ̀sẹ̀ ń kọ́ níléèwé ni nílànà bá a ṣe kọ́yàn. Ẹ láǹfààní láti forúkọ lẹ̀, ẹ pè mí lẹ́yìn ètò sórí +234 904. Ẹ lè forúkọ ọmọ yín lẹ̀, +234 904 851 9362 lórí WhatsApp ní o, +234 904 851 9362. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò lè sọ èdè Yorùbá tó yanrantí láàrin ẹgbẹ́ wọn àbí nínú ilé. Ẹ̀ pé majority àwọn òbí tó wà lókè òkun náà ni pé iṣẹ́ ni wọ́n gbájúmọ́ tó sì jẹ́ àkọ́kọ́. Wọn láǹfààní láti máa kọ́ àwọn ọmọ yìí lédè Yorùbá. Ìwọ̀nba àkọ́kọ́ tí wọ́n bá ń sọ sí wọn, ọmọ mi gbọ́ ṣùgbọ́n kò lè sọ, ọmọ mi ò tiẹ̀ gbọ́ kò dẹ̀ lè sọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé máa jàǹfààní fún wọn. A máa wá àkókò tí yóò rọrùn fún àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n bá wà papọ̀. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni, kí ló máa ń ṣe?
Wẹ́ẹ̀ ká tó padà sórí ọ̀rọ̀ ti Bàbá Ìjẹ̀ṣà, iye ọdún tí wọ́n fún ẹja, padà sórí ọ̀rọ̀ Princess versus Mama Rainbow. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti fi ara balẹ̀ láti gbọ́ nǹkan tí Princess sọ. Ẹ̀yin náà rí i pé àwọn ìpè yẹn pọ̀ lápọ̀jù. Eléyìí tó wá pọ̀jù ń bẹ̀ ni ti màmá wa, Mama Rainbow. Ẹ lè sọ wípé àkàndá ọ̀rọ̀ tó ń pe Mama Rainbow ní màmá wa. Abiyamọ ni Mama Rainbow. Mo láǹfààní láti mọ̀ wọ́n díẹ̀ lọ́dún 2001. Tí mọ́mì bá ń gbọ́, kí wọ́n máa gbọ́ mi. A jọ lọ ṣe eré orí ìtàgé ní Republic of Benin. Mọ́mì sẹ́ rántí Àtàlájì Yínká Quadri, Àtàlájì Táíwò Hassan Ògògó, tá a lọ ṣeré lájàṣẹ́ nígbà yẹn, alọ̀sẹ̀ kan bẹ̀. Abiyamọ ni màmá yìí. Bẹ́ẹ̀ bá jẹun, ìyá yóò ní jẹun. Ó dúró gẹ́gẹ́ bí ìyá fún ẹni tí ń ṣeré orí ìtàgé. Èmi Àkàndá òkè àtàṣì mi máa yàn. Ẹni tí n bá sọ fún ọ pé mo mọ̀ wọ́n ni, ọ expect kí n mọ̀ wọ́n ni. Àbúrò pé mo dédé wọ̀ bọ́ látọjú ọ̀run ni. 18 years in broadcasting industry. Tíátà mo kọ́kọ́ ṣe kí n tó bẹ̀rẹ̀ broadcasting. Ẹ̀bùn ni. N ò tẹ́lẹ̀ dèpè, mo bá ẹjọ́ wẹ́wẹ́ ńlé ni. Wọ́n ròyìn bá mi náà, olùṣọ́ àgùntàn ni. Wọ́n ní bí bàbá mi bá ṣàpèjúwe ọ̀run rere báyìí, ó dàbí ẹni pé kéèyàn ó kúkú sì máa lọ sọ́run rere ńjọ́ náà. So ìyá yìí dúró gẹ́gẹ́ bí màmá fún gbogbo ẹni tí ń ṣe tíátà, gbogbo òṣèré àti gbogbo ẹni tó bá súnmọ́ màmá. Pé ó wá gbè sẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tí ìyá Rainbow sọ́ngbà yẹn ó fi tàbùkù àbó fi bú ọ. Òun kàn rò wípé ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kó mọ̀ ká ẹsẹ̀ ọmọ. Àní fi di àdámù, tọwọ́ la fi ń di àdámù, kì í ṣe tẹsẹ̀, kò yẹ kó gùn jù. Níwọ̀n níwọ̀n ńlẹ̀ dá máa ń ṣe nǹkan. Ọmọ àlè ní ọmọ àlèyàn ní rínú tí kì í bí, ọmọ àlèyàn lábẹ́ tí ò ní gbà. Bàbá ṣẹra wa, ẹjá kọ́ ẹ̀kọ́ láti mọ̀ dáríjì ra wa, torí òní kọ́, torí ọ̀la ni o. Má jẹ́ kí wọ́n máa rò ó wípé torí pé Ọlọ́run ò tí ì pèsè ọmọ fún ọ, kò tí ì bọ́jù. Èèyàn kọ́ lọ́lọ́run, bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Gbogbo nǹkan tó ń ṣe yìí náà kò fún ọkùnrin kankan láǹfààní láti ní interest nínú ẹ. Sọ fẹ́ kọjá bí ejò tó kọjá lórí àpáta, ó fẹ́ wálé ayé bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ atótó ń tata, kò sẹ́ni tó fẹ́ fi obìnrin tó wà too aggressive bíi ti Princess yìí. Kò sẹ́ni tó fẹ́ gbé ilé fi ṣèyàwó pé after all, bí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé náà, bó ṣe ṣeré o. Ọ̀fẹ́ káyé treat ẹ bí ọmọ ọba, ìwọ náà múra ní múra ọmọ ọba, sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọmọ ọba, hùwà ní hùwà ọmọ ọba. Èèyàn máa rínú, wàá bínú. Ẹni tó ń bínú sí, tó bá ti wà sóbà, tó ti rí nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí tí ọ̀dà, ó yẹ kó ti tán nú ẹ̀ gan. Pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀. Kò síbi tó fẹ́ gbèyàn dé o. Ọ̀rẹ́ mi dà mí, ń ọ̀dà tèmi, ọ̀dàlẹ́ ọmọ pọ̀ sí ni. Nkàṣà ìgbẹ̀sán, nkàṣà ìgbẹ̀sán, nkàṣà ìgbẹ̀sán. Àkọ́bí Olódùmarè àbí àbígbẹ̀yìn Olódùmarè.
Ọmọ tí wọ́n ń bí ń kọ́? Ẹ bá lè pàkúrọ̀ lójúgun kọ́ rántí ọmọ ẹ̀. Àtàkùrọ̀ wọnú àdó kan ò ní mọ́mọ́ inú ẹ̀ wọ́. Ń bẹ́ẹ̀ nǹka Bíbélì pé á bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran púpọ̀. Ẹ̀ṣẹ̀ ìyá ńkọ́? Sáàfi bùn àwọn ọmọ ni àní fi bùn wọn. Bí wọ́n bá wá ro wípé torí pé wò bímọ lónìí, after all, kò sí ẹ̀ṣẹ̀ kankan tọ́lọ́ ń fẹ́ bẹ̀ wò lára àwọn ọmọ rẹ̀, so ti rántí ọjọ́ àtúbọ̀tán ti sọjọ́ alẹ́. Ó pé lónìí, ọ̀dà lónìí, ọ̀rẹwà lónìí, ó jí pépé lónìí, ó lè fò, ó lè tọ̀ lónìí, ó lè lọ síbi tó wù ọ́ lónìí, ọ̀la ńkọ́? Yóò bá sì ní tá a bá dàgbà tá a dògbó, ọmọ ẹni ní gbéni lárugẹ lọ́jọ́ ogbó ẹni. Ọmọ téèyàn gbé nìkan kọ́ o, àwọn ọmọ tó ṣe dáadáa sí ládùúgbò ní ọmọ wa bọ́ gbálẹ̀, ní ọmọ bọ́ fọṣọ, ní ọmọ bọ́ pọnmi, ní ọmọ bá wá ń jẹ àsángbé lágbájá ò jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá ya òkúròrò kalẹ̀, ọlọ́mọ oníjọ́mọ wọn dọ̀dọ̀ ẹ̀, wọ́n á ní bọ́ bá forí gbègún kọ́mọ kan ọmọ tàwọn. Má rorò o, princess, má rorò o, má rorò o, Dámilọ́lá, má rorò o, èèyàn tó rorò èkó èèyàn jọ, má rorò o. Ńlá fi pé àgbàtọ́ kanú kọ́mọ kan lé, torí bọ́ bá kanú tó tún kan lé, kò ní rẹ̀ èèyàn bá gbénu lé ọ̀hún. Èèyàn máa ń bínú lásìkò bínú lèèyàn máa ń ní sùúrù jù. Anger is a small madness, so do nothing when you are angry, because what you will spoil will be more than what cause your anger. Ìbínú ìpìlẹ̀ wèrè ni. So má ṣe nǹkan kan lásìkò ìbínú, torí pé tí ìbínú máa dá sí Ọlọ́run, apá àwọ̀ gan lè mọ́ka mọ́. Irrespective ohun tó wù kí Bàbá Ìjẹ̀ṣà ó ṣe láyé, gbogbo ayé ló ti gbọ́. Ó affect iṣẹ́ ẹ̀, ó affect emotion ẹ̀, ó affect ilé ayé ẹ̀, ó affect spiritual life ẹ̀, ó affect physical life ẹ̀. Ìyẹn ti tó lẹ́sàn. Irú ẹ̀san tẹ́mi Àkàndá máa ń fẹ́ lẹ̀san ẹ̀rí ọkàn. Bọ́ bá sẹ̀mí, jẹ́ kẹ́rí ọkàn rẹ ọmọ dá ọ lẹ́bi. Èmi ti yó ń tèmi nu. Èmi ò kí ń bá yàn jàjà pátápátá là fọ́jú. Bọ́ bá máa wá dé stage yẹn, ń tèmi Àkàndá lè ṣe ni pé kí n má bá ọ ṣe mọ́ rárá. Wọ́n lẹ́nu kan ṣe nǹkan fọmọ mi ńgbà kan, á kó lọ sí police station, wọn láwọn fẹ́ gbé lọ court. Mọ́ nínú o, mo tẹ̀lé wọn wá torí ìyá ẹ̀ ni o, kọ́ má dàbí ẹni pé mi ò ṣe ṣùṣù rárá, mi ò kópa kankan gẹ́gẹ́ bí abiamọ. Ọmọ tí ọ̀sẹ̀ yìí, ìyá àgbà nìyá tó bí. Bàbá ní aràn lẹ́wọ̀n á dà yá yìí láàmú. Bàbá ní á lo gbogbo agbára wa gbé ẹ ọ̀yá, ẹ máa gbé gbèsè tó bá wù, èmi ò lọ́wọ́ sí o. Ẹjọ́ sùn bí ìmọ́jú, bọ́ bá dàárọ̀ la, ẹ yọ̀ǹda ẹjọ́ máa lọ. Spirit tèmi nìyẹn, ó lè má papọ̀ mọ́ tẹlòmíì, because òye yé mi pé mo wà láyé wà láàyè, orí ọ̀fẹ́ lásán mo rí gbà. Bọ́ bá dọ̀la kan, mi ò ní sí ń bẹ̀ mọ́. So ẹ̀jẹ̀ àlògbà lé jẹ́jẹ́ àmì lè ti tó kó lè so. Princess, o ti bínú, ẹ̀tọ́ rẹ bínú, ọ̀fẹ́ ìdájọ́, o ti wá rí ìdájọ́ òdodo gbà, ó yẹ kó ti tán. Má ya Ṣàngó Olúkòso àyànrànná bí mo ṣe kíra mi nu. Màmá pé èmi ọ̀bẹ nìkan jà fọ́gún gbogbo lé lójú òkò ìjà tẹnu bọ́jọ́ wa ara wa. Bọ́lọ̀ ń ṣe dá mi nu, torí wọn ọ̀mọ̀rọ̀ kan láì sọ. Ọ̀rọ̀ kan kì í dẹ̀ tóbi lẹ́nu mi, kì í wúwo lẹ́nu mi. Ṣùgbọ́n iná mi, the real Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó gangan, I am a nice man to the core.
Nǹkan kì í pẹ́ tán nù mi. So ìgbà tó wá ṣépè fún Màmá Rainbow, tó ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yóò dágbére fọlọ́dì wọn, ìwọ kọ́ ni ó fún wọn ní ẹ̀mí mímọ́ o. Ọlọ́run ọ̀dẹ̀ dàbí ènìyàn. Mọ́mì kò ní nǹkan kan tí ó ṣe fún yìí o. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yóò tún máa pọ̀ sí, yóò máa ga sí, yóò máa pọ̀ sí, yóò máa ga sí lọ́lá àwọn èèyàn tí wọ́n ti ti ara yín ní ayọ̀ ní ìdùnnú. Ẹ ní mọ bójú ọmọ àbíamọ ní ọ̀rọ̀ lórìn bẹ́ẹ̀. Kọlọ́lọ́run Moses Orímọládé yóò ṣe kinní kan fún wọn. For God so good, kérúbù àti Séráfù wọn forí mi sọ, olùdásílẹ̀ ìjọba bàbá tó bí mi lọ́mọ. Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n ń pè òun, ó ti gbàgbé wípé béèyàn bá ń ṣiṣẹ́ èpè, báyé ń súre fún un, àdúrà ò ní mọ, ìpè ní ọmọ ọjà. Béèyàn bá wá ń ṣiṣẹ́ àdúrà, táyé ń fojoojúmọ́ ṣépè fún un, èpè yẹn ò ní mọ, àdúrà ní tiẹ̀ lọ́jọ́ gbogbo. Òbínú òbínú kọjá àyè, ó ti wá gbàgbé pé ọdẹ afífìlà pinrin ọjọ́ kan ní níyè mọ́. Princess ò rántí pé èébú àlọ́ ní táwọn tànà ẹ̀ níta bọ̀. Ọmọ tó búyẹ ẹ̀ lẹ́yìn kò sálágbà pọ́n kan tí ó pọ́n. Ó sàtàrí pààlà, ó sàtàrí pòóló, àkọ̀yìn sí ìyẹn ni ò gbọ́dọ̀ panilẹ́rìn. Ó wá ń búya Rainbow, ó ń ṣépè fún màmá. Àwọn èèyàn lè máa yìn ọ́ immediately. Yes, n tó tọ́ sí màmá yẹn ló fún màmá yẹn. At the end of the day, ńgbà tán bá padà ronú, yẹ kó jẹ́ ìyá àwọn náà ni wọ́n ń sọ báyìí sí. How would they feel? Wọ́n máa sọ pé àṣejù ti princess ọ̀gán tiẹ̀ tí wàá pọ̀ jù gan, kí ló tún fẹ́? Ibi stage tó bọ́rọ̀ ẹ dé nìyẹn. Láti máa wí pé abiyamọ ò ní jèrè ọmọ ó pọ̀ jù, torí pé wọ́n ò bí tọ́ọ̀dẹ̀ tí rora rẹ pin pé ò lè bí. Míwàá ká lọ náìsì ni Ọlọ́run ń létò o. O lè rò pé ò lè rọkọ, kọ́ ló ń sọ pé ọ̀rọ̀ kọ gidi. O lè yànyàn lọ́rẹ̀ẹ́ lásán kọ́ jẹ́bẹ̀ lọ́mọ rẹ̀ ó ti jáde wá. My dear sister, nínú ilé ayé tá a wà yá ti rí èèyàn tó lé ní 50 tó bímọ. Bóyá 50 something woman kan bí bẹ́ta for the first time, ó ti marry láti àìmọye ọdún. Ọkọ ẹ̀ bá ń lé o, kò ṣàgbèrè rí o, kò sẹ́yún rí o. Ọkọ dẹ̀ dúró tí àkọ́kọ́ tí ó bí mẹ́ta ló bí. Ọlọ́run ò dàbí èèyàn. Ire rẹ ò tí ì kọjá, kò ì pẹ́jù fún ọ, princess. Ọlọ́run lè dùn ọ́ nú lọ́la, má bára rẹ nú jẹ́. Má rò pó ti tán kó wá nígbàgbọ́ pé sòfáà tó ti tán fún wọn ọ gbọ́dọ̀ tán fún gbogbo èèyàn. Ilé ayé ò rí bẹ́ẹ̀ o. Bàbá ọlọ́fà náà àgbàlagbà wọ́n já mi sójú ńgbà tí wọ́n mú bàbá Àjẹsà lọ sẹ́wọ̀n, ìwọ́dẹ̀ tó ń yẹ̀yẹ́ bàbá. Òun pọ́fà kínní kan ló máa ba olódì wọn, kọ́lọ̀ wọn jẹ́ kí bàbá yìí ogun lẹ́mìí. Àwòkọ́ṣe ni bàbá yìí fáwa ń tiwa, ó lè má nítumọ̀ sí wọ o. Bàbá ọlọ́fà náà, ibikíbi tẹ́ bá wà, àgbà yín ó dalẹ̀. Ẹ ti láàárọ̀, ẹ ti lọ́sàn-án, ẹ tún ń lálẹ́. Ẹnìkan ò lè yẹ̀yẹ́ yín o, ẹnìkan ṣoṣo ò lè yẹ̀yẹ́ yín. Àwòkọ́ṣe lẹ́yìn jẹ́ fáwa. Sinimá tèmi bá ti ń tí bá ti rọ́ lọ́fà náà ń bẹ̀, ẹ̀ fọ́kòkò ń bẹ̀, ògún màjẹ́ẹ̀kì ń bẹ̀, ẹ̀dá onílé ọlá ń bẹ̀, mo ti mọ̀ pé màá gbọ́ Yorùbá tí ń gbọ́ rí. Ẹ lè wà nù sinimá kẹ́ ẹ má pa òwe tí mi ò gbọ́ rí. Dádì, àwòkọ́ṣe lẹ́yìn jẹ́ fáwa. Princess lélérò kan, òun lélérò kúkúrú, anìkànpèrò tí sọkọ ọ̀yá ẹ̀ ńlọ́jẹ́ kó lérò wípé òun mọ̀rọ̀ sọ, kò mọ̀ pé màá sọ màá gbọ́. Ọlọ́run ọba fi fáwọn èèyàn kan. Ọlọ́run ti gbèjà rẹ̀, ó tún wá fẹ́ gbèjà ara rẹ̀. Ìńtọ́lọ́ ń dáhùn kò tí ì tẹ́ lọ́rùn.
Ó fẹ́ ṣẹ̀sín, ó fẹ́ kàbùkù lélẹ́yìn o. Ẹni tó ló wa dá lẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu, káwo ibi tó máa gbẹ́jọ́ lọ. Kò sá sí ẹ̀wọ̀n míì tó tún lè rán Bàbá Ìjẹ̀ṣà nú ẹ̀wọ̀n eléyìí tó wà yìí. Ní kúrakúta bá pin, ọdún 5 ni yóò sì lò lẹ́wọ̀n. 16 years náà fún lóòótọ́, ṣùgbọ́n ọdún 5 ni yóò lò. Bóò ló ṣe jẹ́ bẹ́ẹ̀, máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n kọ́ dẹ́lẹ̀ lèmi ń sọ fún ọ. Kínní kan ṣẹlẹ̀ lọ́dún fa gbàdógójì ọ̀rọ̀ wájà, kò síbi tí ṣe ò sí, torí pé ìsọkùnrin ni ọ̀jẹ̀ ọmọ, torí pé ọwọ́ àbáyàs ni ọ̀jẹ̀ ọmọ, torí pé òun fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ ni ọ̀jẹ̀ ó lè sọ síta. Tàṣà nílé iṣẹ́ tóbìnrin dé lónìí tó ti fẹ́ gbaṣẹ́ tán gba ah arẹwà lọ́mọ yìí, gbà fún múrílé ni gbà fún gbàdá lóko láfi ṣe ọ̀pọ̀ bẹ́ẹ̀. Bíyàwó rẹ, àfẹ́sọ́nà rẹ bá ń wáṣẹ́ lọ bí tọkùnrin ti pọ̀, àdúrà ló fi tì í. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè tibẹ̀ di onírìn àrè, ó lè tibẹ̀ dáyà láyà o. Kò sí bó ṣe kílìnì tó tọmọ bí ó ṣe fi lé sí pé wọ́n gan alára àtàgó ni wọ́n sì fẹ́ gbaṣẹ́ ń bẹ̀, wọ́n sì ní dandan ni kó fẹ̀yìn balẹ̀. O lè rò pé kíka mítà o. Èmi ò sọ wípé ìwà tó dáa ni, ṣùgbọ́n bó ṣe wà láwùjọ wa nu, bá a ṣe bá ń bẹ̀ nu. Ọ̀nà wo la fi mú kúrò? Kì í ṣe láti bú àwọn tí wọ́n ń ṣe, ṣùgbọ́n láti gbóríṣiríṣi ètò kalẹ̀ láti enlighten wọn. How you feel bó bá jẹ́ ìyàwó tí ń lọ fall sí category wọn, bó bá jọmọ yín obìnrin lọ fall sí category wọn, ṣé yóò dùn mọ́ inú àbí yóò bà yín lọ́kàn jẹ́? Ẹ̀yìn àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ni àbí ẹ̀ kànra sí wọn? Pẹ̀lẹ́ ló bí ọ̀làkọ̀ ọ̀rọ̀ tútù àmọ́ yobì lápò, líle ń yọfà nínú apó. So my dear princess, take it easy, take it cool, calm down, calm down. Ọlọ́run ọba ti gbèjà rẹ. Bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tó ń sáré ká sí? Bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tó ń fẹ́ máa bínú sí? Ọlọ́run ti gbèjà already. Ọlọ́run lẹ́wọ̀n, Ọlọ́run dẹ̀ gbọ́rọ̀ sí ọ lẹ́nu, ó sì bọ́ ọ̀ràn lẹ́wọ̀n. Ó ti ní kó lè ọ̀sánù, ó ti sá. Ó ní ojú tọwọ́ ẹ lẹ̀, ó ti jù ú lẹ̀, ó tún wá lọ́lọ́ mú ọ̀fẹ́ pa ni. Ṣé dandan kí Bàbá Ìjẹ̀ṣà ó jáde láyé fún ọ? Àbí lọ́kàn tiẹ̀ ó wò pé kí gbogbo ayé dẹ̀ tẹ̀ síbi tí wọ́n nìkan tẹ̀ sí, ká má wàá rè èèyàn tí ó wà lẹ́yìn tiẹ̀? Sóhun ò níran ni? Sóhun ò léèyàn ni? Sóhun ò lẹ́bí ni? Sóhun ò nílé ayé ni? Ìka tó bá ṣẹ̀, bọ́ bá bá gé kò bá dè. Bọ́ bá jẹ́ pé ṣe lóòótọ́ ìyà ẹ̀ṣẹ̀ tiẹ̀ ló lọ jẹ́ yẹn, kò gbọ́dọ̀ mú ẹ̀mí ẹ̀ lọ. My dear princess, ó yé Ọlọ́run o. Ọkọ̀ jẹ́ agbára ẹ̀dá lóòótọ́, ṣùgbọ́n yé Ọlọ́run. Ilé ìtọ́ wọ́ọ̀sì jù ń bẹ̀ ni pé kí Bàbá Ìjẹ̀ṣà ó lo 5 years tó fẹ́ lò níbi tó wà hàn. Àwa kọ́ lọ́lọ́run, a lè rò pé ó ti tán fún un, kọ́ lọ́n sọ pé jíjáde tó bá jáde báyìí, inú ògo ló máa jáde sí. Kí lọ́jọ́ orí ẹ̀ pátápátá ẹ̀ tó bá dé kọjọ́ mọ́ 53 or 54 years. So ìgbàkigbà tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ayé fìrà wa wọ́ lọ́hùn. Now, nípa ẹ̀wọ̀n tí wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀sùn mẹ́fà wọ́n fi kàn án, ó jẹ̀bi mẹ́rin, kò jẹ̀bi méjì. Count two, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 5. Count three, ìjìyà ẹ̀ṣẹ̀, count two, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 3. Count three, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 5. Count four, ìjìyà ẹ̀ṣẹ̀ ọdún 3. Count five, ìjìyà ẹ̀ṣẹ̀ ọdún 5. Márùn mọ́ márùn ó jẹ́ 10, mẹ́ta mọ́ mẹ́ta ó jẹ́ 6, that is 16 years. Ṣùgbọ́n adájọ́ tó gbégbẹ́jọ́ kalẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀ nínú òfin, nínú ìdájọ́, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn jail term kan máa ń wà tó máa ń jẹ́ pé ó máa ń lọ consecutively.
Àwọn kan wà tó jẹ́ concurrently. Consecutively, tó bá jẹ́ consecutively ni wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà, that means àrò mẹ́ta mọ́ márùn, márùn mọ́ mẹ́ta, mẹ́ta mọ́ márùn, complete 16 years ló máa lò. Ṣùgbọ́n being concurrently, ó túmọ̀ sí pé so far tí wọ́n fún nìkan tọ́jọ́ ọdún 3, tán fún ní méjì tọ́jọ́ ọdún 3 mẹ́ta, méjì ọdún márùn márùn, ọdún tó bá pọ̀ jù ń bẹ̀ ìníyàn lọ lo ìkan ń bẹ̀. Naturally, bó bá jẹ́ wọ́n fún nǹkan lọ́dún kan, wọ́n wá fún nǹkan ní 6 years, 6 years lọ́pọ̀ jù nínú méjèèjì, ẹ̀wọ̀n ọdún 6 ló máa lọ sí, because oríṣiríṣi àwọn èèyàn ló ń búra wọn lórí ẹ̀rọ ayélujára. Ọdún 5 ni, ọdún 16 ni, 5 ni, 16 ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síra wọn, wọ́n ń fọ̀n pọ̀ rí fọ̀n kínní kan. Àwọn méjèèjì lọ́jàre, ẹ̀wọ̀n ọdún 16 ni, ṣùgbọ́n concurrently ló máa run ẹ̀, which is 5 years. Ó wá lè appeal o, kò sí tọ́lọ́hún ò lè ṣe o. Appeal ńgbà míì, kì í ṣe gbogbo ẹni tó appeal appeal máa ń gbè, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, bó bá jẹ́ pọ́sẹ̀sẹ̀ rí lóòótọ́ o, Ọlọ́run ti jẹ́ kó rí ìdàkejì ayé, ó dẹ̀ ti jìyà ẹ̀ṣẹ̀ already. Kò dín dandan gbà tó bá lo 200 years lẹ́wọ̀n. Aláforíjìn bí Ọlọ́run ò sí. Gbogbo ìṣẹ̀dá tí ń bẹ nílé ayé, ẹlẹ́ṣẹ̀ ni wá o, lọ́nà kan tàbí kejì, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìjẹ, nínú ìmu wa, àmì ta ti ń dẹ́ṣẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa pé òun ó ṣàánú fẹ́ni tó ń ṣàánú fún. Àánú Ọlọ́run nìkan la jọ rí gbà. Bàbá bẹ́ràn wé, ká bẹ́ràn wé. Bàbá bú princess, ká tó dẹ́ díẹ̀. Ọ̀yọ́ ó bínú, ó bínú jù ní tá à ń sọ. Àwọn tí wọ́n ń ṣépè fún, èpè ọ̀tọ̀ sí tiwọn. Ó ṣépè fún Yomi Fábíyì, ọgbọ́n mẹ́rẹ̀ẹ́ ìyàwó Yomi Fábíyì jáde, ó ń ṣàdúrà fọmọ tiẹ̀. Ọlẹ́ni tí ò mọ, tí ò bírú ẹni kó lè mọ iye ẹni sọ wá parọ́ ni, kò parọ́. Princess lọmọ ọsàn tí kó gbóngbó bá mọ̀ mẹ́ẹ̀ ọ̀nla kéèrè igi yóò bèlà ọmọ ọ̀nlẹ́nìkan tí gé ńlé, tí gé lọ́wọ́ ńlé, tí wọ́n fi sọ gbogbo lédìlé agéka. Princess ló pe ọ̀rọ̀ nípa inú àbísódì bọ́n ṣe dájọ́ yẹn. Tó bá fẹ́ ṣe dáa, kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, yàtọ̀ sí pọ́ fẹ́ fáwọn èèyàn lésì. Ó dẹ̀ sọ pé òun ò ní anything láti lose because òun ti lose everything. Ṣé bí ó ṣe wá nà tán bí ẹ náwó nu kí lọ́jọ́ orí ẹ̀? Ṣé bí ó ṣe fìbànújẹ́ parí ayé ẹ̀ nìyẹn? Aláyé lọ́la ayé ẹ̀ o. Bọ́ bá wù ẹ́, ò lè live ẹ̀ bó ṣe wù ọ́, ò lè nà tán bó ṣe ná lọ. Gbẹ́mí èmi nígbàgbọ́ pé kò sígbà tí ẹ̀dá ò lè pick ayé ẹ̀ padà bí èèyàn bá ṣubú. Èèyàn ẹ̀dá kan tó fail láyé lẹ́ni tó gbà pé ó ń fail. Èmi ò kí ń gbà pé mo ní problem, mo máa ń gbà pé mo ní challenges. Dandan dẹ̀ ní kí n rí challenges, because láti kó nípele kan bọ́ sí pele kan, o gbọ́dọ̀ rí ìdánwò. Ìdánwò yẹn ó pín sọ́nà méjì: you can allow it to break you or to make you. Tó bá make ẹ, mo kí ọ kú oríire. Tó bá break ẹ, o lè má lè dìde mọ́ tá yóò fi parẹ́. Àbẹ́ẹ̀ lè sọ fún mi pé ẹ̀rọ ọmọ tó wọ JSS 1 láti primary 6 láì ṣe common entrance? Mi rò pọ́ wà kọ́mọ ó kò ní JSS 3 bọ́ SS 1 láì ṣe junior WAEC. Mi wàá rò pọ́ possible kéèyàn kan wọ yunifásitì without WAEC àbí NECO àbí GCE. So with that, kó o tó kú nípele kan bọ́ sí pele kan, ó rí ìdánwò. Àdánwò lédè àdántàn ní ká mọ̀ mọ̀ rí o. Báwọn èèyàn bá fẹ́ gbàgbéga lẹ́nu iṣẹ́, wọn á ní wọ́n lọ fún promotional course, wọn á ní wọ́n ṣe promotional exam. Ìwọ wàá fẹ́ ṣe ọdẹ fẹ́ bọ́ sí pele gíga, irọ́ ni o, májíìkì ò sí ń bẹ̀ o. So n tí máa ń ṣẹlẹ̀ lójú ọ̀nà wa nu. Princess náà ní challenges ni, kò ní problem. Òun lọ́ọ̀ká kó problem.
Ìgbésí ayé ẹ̀ ò tí ì tán, òun ló lérò pé ó ti tán. Ẹni tó bá gbà pé ó ti tán yẹn ni máa ń tán fún. Tẹ̀sìn bá dání, Yorùbá ní sí làátán ogun. Béèyàn bá níjàkulẹ̀, ó tún wá tiraka àti dìde padà. Gbélé ayé ṣeré nu. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ ṣé fún àdúrótì, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tílẹ̀ sí mi, bẹ́ẹ̀ ṣe gbọ́ mi. Mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kan sí i. Ńbo lówó sí, ńbo ni yóò wó sí? Ọlọ́run ọba mi nìkan ló mọ̀. Àwa náà mọ̀ o, ṣùgbọ́n mọ́gbọ́n mọ́gbọ́n ìgbẹ́nu ọlọ́kùnrin mọ̀gùn lé tíá. Ẹnu ọlọ́fà, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí láti gbọ́ mọ́tá. Mídélè tí àjọ INEC tán bá ti kéde èsì ìdìbò, ẹ mọ̀ gbọ́ yòókù láti ẹnu Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Àwa sọ àwọn nǹkan kan nípa election tó wáyé ọ̀hún. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ má gbàgbé Awíkonko Broadcasting Tutorial. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí online coaching, yes, online coaching fún èdè Yorùbá, táwọn ọmọ yín fẹ́ máa sọ Yorùbá dáadáa, ẹ fẹ́ kí wọ́n sọ lẹ́nu, ẹ fẹ́ kí èdè Yorùbá ó parun nílànà lọ́dọ̀ tiyín, oore ọ̀fẹ́ wà. Ẹ já sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́mi o. Ẹ like, kẹ́ follow page mi. Mo tiẹ̀ ń bọ̀, mo ń bọ̀ ná. Oh.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àlàáfíà yóò jọba nípínlẹ̀ Ọ̀ṣun. God bless you all.
Àwa Yorùbá gan ta fi máa ń hùwà bí aláìgbọ́n.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà?